Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ á pín o, bọ́nà bá jìnnà jìnnà á dópin o. A ti sáré á dópin aré, a bá ti jìyà á dópin ìyà o. A ti sún sún a ti kan ògiri, ó má ti gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ̀ omi mọ́lé. Ayé òní kóró ká lọ dípá ọ̀run wò. Láyé náà la ó wà, títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àkọjá òkun ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ ṣeun Kàfáyà Ọmọṣaléwá, ẹ káàbọ̀ sórí ètò.
Ó di láéláé kan gbá, ó mà di láéláé kan gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kan lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde, ẹ dìde, dìde bí
Ó yẹ ẹ bá wa pín, ẹ bá wa pín.
Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Ẹni tó dé ó sàn ju ẹni tílẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní ní dúró. Ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkan yóò bí ẹ bá sùn ẹgbẹ́. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì bàbá ń fojoojúmọ́
Ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín ká lè tètè bẹ̀rẹ̀.
Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó pè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Ó yá, ẹ pín, ẹ pín, ẹ pín.
Ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ pín. Ó yá, wọ ẹnìkan tó pín. A fẹ́ lọ kọ anthem wa nìyẹn ká bẹ̀rẹ̀ ètò.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, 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 ká lè rí ìgbàgbọ́ wa ní pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó
Tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀, kí n tó tẹ̀síwájú, kí n tó sọ, kí n tó kọjá sínú ètò, ọ̀rọ̀ kan jáde sí mi ní àná mọ́jú èní. Bó ṣe ń wò mí yẹn, tí ò bá sí kankan ní ọwọ́ ẹ ìkejì, di ọwọ́ ẹ méjèèjì mọ́ orí ẹ. Bó ṣe ń wò mí yẹn, dì í mọ́ orí ẹ, kó sọ pé, "Orí mi, má gbàbọ̀dé o, jẹ́ kí òmìnira ilẹ̀ Yorùbá jẹ́ kó ṣojú ẹ̀mí mi." Sọ bẹ́ẹ̀ sórí ẹ. Tí nǹkan bá wà lọ́wọ́ ẹ kejì, di orí kan péré mú, dì í mú, fi ayọ̀ kan di orí yẹn mú, kó sọ òkìkí ọ̀rọ̀ tí mo sọ yìí: "Orí mi, má bá wọn gbàbọ̀dé sẹ́, jẹ́ kí òmìnira ilẹ̀ Yorùbá jẹ́ kó ṣojú ẹ̀mí tèmi." Èmi ti sọ síra mi o. Látìgbà tí mo ti rí lóru àná mọ́jú ni mo ti sọ síra mi. Ó kù sọ́wọ́ tiẹ̀ kó sọ. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀. Ọ̀rọ̀ tí mo fún yín pẹ́kẹ́ yìí, ó ní nǹkan tó bá dé, ṣùgbọ́n mi ò ní fi gbogbo ẹnu sọ. Ọlọ́run ó mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀, ó mọ bó ṣe ń fi nǹkan hàn èèyàn, ó mọ bó ṣe máa gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ fún ẹ tá a fi yí ẹ. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀. Ọmọlúkà lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, Ọmọlúkà Great TV. Ọmọlúkà yín náà kúrè kò pé méjì. Ẹ káàbọ̀. Ẹ ní bínú, ẹ̀yin olólùfẹ́ mi, torí tí ẹ fẹ́ retí lẹ́nu mi lẹ́ni òun ni ọ̀rọ̀ lórí àwọn celebrity, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí jáde urgent tí mo dẹ̀ gbọ́dọ̀ sọ fún yín. Ẹ kúkú mọ̀ mí, tí Yorùbá ní bí ò nídìí obìnrin èjẹ́kúmólú. Èmi ti sọ pé mi ò ní nǹkan kan sọ lórí àwọn àgbààgbà Yorùbá mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kàn mí kẹ́sẹ́, torí ẹni tí mo gbọ́ ọ̀rọ̀ yìí tó pè mí ní táwa mọ̀ ní bọ̀tá àmọ́ òótọ́ tó wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹni tó pè mí mọ́jú tó sọ fún mi pé Ọmọlúkà, bó ṣe ń lọ rèé, ńgbà tí mo dẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn, inú mi bàjẹ́ lọ́pọ̀lọpọ̀, ọkàn mi gbọgbẹ́ ipe Yorùbá a ní problem. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ àwọn enemy wa lèmi ń focus, ṣùgbọ́n mo wá discover pé àwọn enemy within, ọ̀tá ilé, tá a bá kojú wọn gan, a lè rọ́nà lọ, torí àwọn ọ̀tá ilé ló ń ṣílẹ̀kùn fọ́tá òde tán fi ń rí wa mú. Mo sọ ọ̀rọ̀ kan lánàá, àwọn kan pè mí, wọ́n ń sunkún, "Ọlọ́mọlúkà, ó dẹ́rù bá wa jọ kiri kan." Ẹ̀rù wo mo ṣe ń dábàá yìí? Ẹ mọ̀ pé wọ́n jíyàn gbé tẹ́lẹ̀? Ẹ mọ̀ pé Fúlàní ti gba gbogbo inú igbó yín tẹ́lẹ̀? Ẹ mọ̀ pé Fúlàní wà nínú igbó yín tìbọntìbọn, ti weapons, ti weapons? Ẹ mọ̀ rẹ tẹ́lẹ̀? Ẹ mọ̀ pé gbogbo àwọn tó ń ṣọ̀kadà tó ń wọ gbogbo inú street yín pátápátá níbi tẹ́yìn ọmọ Yorùbá ò mọ̀? Ẹ mọ̀ tẹ́lẹ̀ wípé Fúlàní ni wọ́n? Ẹ wá lọ́mọlúkà ń dẹ́rù bàyí. Ẹ̀rù tèmi, tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ ní ẹnu tèmi, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ mi, ẹ mọ̀ yín pé èmi máa ń ṣẹ́ ọ̀rọ̀ kù síkùn ni. Tí èmi bá sọ tíntínní, tí èmi ṣẹ́ ọ̀rọ̀ kù tíntínní tí mo sọ yẹn, òun lẹ máa dìmú tẹ́ máa bá yí, torí wípé kí ni ọ̀rọ̀ bẹ, ọ̀rọ̀ mì níkùn àgbà, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Mi ò ní sọ ìwọ̀nba tẹ́mi fẹ́ sọ, mo ti sọ lórí ọ̀rọ̀ wípé rẹ́rẹ́ ti rún rẹ́rẹ́, kì í ṣe pé rẹ́rẹ́ máa rún, ó ti rún already. Ẹ ríran wò, ẹni tó bá wù kó fojú méjèèjì sùn. It's left for you. Ní tó ṣe mú mi gangan náà ń bọ̀ wá ṣe mú tiẹ̀ náà gangan. Ọ̀rọ̀ tó kan ojú ń bọ̀ wá kan imú, á kan gbogbo ara. Àwọn àgbà pòwe, wọ́n ní ó ń gọ̀, ó ń gọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Ẹ wá gbọ́ná, tẹ́ ẹ bá wo topic tí mo kọ jáde, mo ní àwọn àgbà alátẹnujẹ. Àwọn àgbà alátẹnu wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá, ó kọjá àfẹnusọ. Tó dẹ̀ jẹ́ pé lọ́wọ́ tọmọlúkà wà lọ́wọ́lọ́wọ́, I don't bloody care about anybody again. Ẹ mọ̀ pé mo máa ń pọ́n wọn, mo máa ń gẹ̀ wọ́n. Lọ́wọ́ yìí, mi ò bójú ṣe mọ́, mi ìrànyàn. Ọmọlúkà lè yá máa padà nù kẹ wò bóyá ẹ ní sọ nǹkan, bóyá ẹlòmíì ò ní dìde. Ṣọmọlúkà nìkan ló sọ̀rọ̀? I will talk this time around. Torí ẹ ti sọ pé torí pé aláàní sọ̀rọ̀, torí pé àní bá fẹ́ ṣe ìṣe ọmọlúwàbí, pé ẹ kọ́ wa, àwa gan fẹ́ túnra wa kọ́. Ẹ fẹ́ sọ wá di múgùn, ẹ sọ wá di dìdìrídìran, ẹ sọ wá di ọ̀dẹ́nsì, ẹ sọ wá di ọ̀dà. Démọ́lá Suzy kọrin kan, ó ní mẹ́sọ̀dá mẹ́sọ̀mùgọ́ mẹ́sọ̀dá ayé. Tí bá ṣe pé oníyàn fọ́fìtì kí ni bá play ẹ̀ fún yín. Mẹ́sọ̀dá mẹ́sọ̀mùgọ́ mẹ́sọ̀dá ẹ̀yìn ìkálẹ̀ Wo wá wo tó yíyan yíyan kò mú gbà yóò hàn lọ. Ọ̀bọ kan yóò kú Ìdànrè ọmọ jíìpù èkó àárín. You can fool some people sometimes, but you can never fool all the people all the time. Kíwèé mú mi pé mi sọ̀dá. My mama tell me o, make I no listen to you. My daddy tell me say na so so lie you dey lie and say you dey jump from pillar to pole, from Irele to Okitipupa. Na so you dey tell with the sugar coated mouth, you say you go do this, na old news. You go build hospital, na old news. You go do free electricity, na old news. Me, I go worry o, worry eh. Ah, mésọdá, mésòmùgọ̀, mésọdá eh. A kì í ṣe dẹ̀dẹ̀rẹ̀ aṣọ àpọ̀dà. You are taking us for granted. Ẹ̀ ń wò wáyé pé kí la jẹ́ mọ́. Ẹ̀yin àgbà alátẹnu, over to you. And I want to use one person as a point of contact to gbogbo àwọn tó kù. Ẹni tí mo fẹ́ fi point of contact, tó bá wù yín kó ti ara, tó bá wù ẹni kó dá. You have access to the DSS, you have access to the army, you have access to Aṣíwájú, you have access to gbogbo wọn. Ẹ lọ contact wọn kẹ́ ní ẹ lọ gbé boy tó ń pè lọ́mọlúkà yẹn. Bàbá, èyí lẹ dójú tì wá, ẹ̀yin lẹ fẹ́ báyé wa jẹ́ tá a dẹ̀ fẹ́ gbà fún yín, bàbá. And that is you, Bàbá Bísí Àkàndé. Ojú gbà mí tì fún yín, Bàbá Bísí Àkàndé. Ojú ó gbà mí tì fún yín, bàbá. Tó bá sọ pé Ọlọ́run pọ́nyàn lé, Ọlọ́run kẹ́yàn, kí lẹ tún lé, bàbá? Ẹ ní orúkọ, ẹ ní owó, Ọlọ́run tún fún yín nípò, ẹ jẹ gómìnà. Lẹ́yìn téèyàn bá jẹ gómìnà, kí ló tún lé? Gbogbo èèyàn kọ́ ló máa ṣàrẹ̀. Nínú 200 millions ọmọ Nàìjíríà, ṣebí èèyàn kan péré ló máa dúró sí ipò ààrẹ? Bàbá, kí lẹ tún lé? Láti ọdún tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ọmọ Nàìjíríà mélòó ló sì jẹ́ president rí? Tẹ́ ẹ bá ka gbogbo wọn, bóyá ni wọ́n pé 10. Bàbá, kí ló dé tẹ́ ẹ mú ayé àwa ọmọ tẹ́lẹ̀ bí wọ̀nyí, tẹ́ ẹ ń báyé wa jẹ́ lójú ẹ̀mí tiwa? Bẹ́ẹ̀ yìí tẹ̀dẹ̀ bí wa ti gbàgbé pé àsìkò tó ń bí ẹ̀yẹn, àsìkò tójú wà lórókún ni àsìkò ayé ìsìn. This is 21st century. Ojú ti lajú gbogbo bẹ́ẹ̀ ṣe rò yẹn, bàbá. Àwa ò lè wòran kẹ́ báyé wa jẹ́, a lè wòran kí ayé ìran àwọn ọmọ wa tó ń bọ̀ kó bàjẹ́. Bàbá, mò ń lò yín ní gẹ́gẹ́ bí point of contact. Àwọn tí ọ̀rọ̀ kàn tó ń jẹ́ àgbà ìyà, àgbà ìsọnù, àgbà alátẹnu, alátẹnujẹ, wọn mọ́ra wọn, ṣùgbọ́n ẹ̀yin ni mo lò gẹ́gẹ́ bí point of contact, torí mo believe yìí pé tó bá sọ pé àwọn tó yẹ kó dúró gbọ̀ngbọ̀n lórí bí Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú, ẹ̀yin ló yẹ kó síwájú, Bàbá Bísí Àkàndé. Ẹ jọjọ ń ṣafẹ́nifẹ́re yín ni kó tó di pé wọ́n mú yín wá pé kẹ́ wá ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ dẹ̀ ṣe gómìnà yẹn, ọpẹ́ ní fọ́lọ́hún. Báwo tí ẹ jẹ́ kẹ́ ṣe lẹ́ẹ̀kejì, ẹ ṣáàṣẹ kan, orúkọ yín wọnú ìwé ìtàn wípé ẹ ṣe gómìnà rí ní ilẹ̀ Yorùbá. Bàbá, kí ló wá dé tí gbogbo yín, ìtorí àtẹnujẹ, ìtorí tẹ́ fẹ́ jẹ tí ò fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́n mọ́, ìtorí ìgbàgbọ́ yín wípé eléyìí tẹ́ ti jẹ, ìyẹn ti jẹ tán, ìyà ò lè jẹ yín mọ́, ìyà ò lè jẹ àwọn ọmọ yín ní láéláé, ẹ wá gbàgbé àwa tá a lẹ́bí, tá a lára, tá a lẹ́nikẹ́ni, tí a ní okòó tá a gbẹ́kẹ̀lé? Bàbá, ìbínú Ọlọ́run rẹ̀ dẹ̀dẹ̀ lórí yín o. Ìbínú Ọlọ́run ó rọ̀ dẹ̀dẹ̀ lórí yín, Bàbá Bísí Àkàndé àtàwọn tó kù yín. Ọwọ́ yín la bá níbẹ̀. Kò wú Tinubu pé kó wo Yorùbá kí ìyà jẹ Yorùbá, kò yọ nínú ẹ̀, torí Tinubu gan sọrí, ó mọ òtítọ́ wípé Nàìjíríà ò kì í ṣe kan. Ó sọ lẹ́nu ẹ̀ rí tí àwárí kàtà dẹ̀ gbọ́ rí nínú ìtàn pé Tinubu sọrí wípé Nigeria is never a nation, is never one nation, and I don't believe in one Nigeria. Tinubu sọ. Kí ló dààmú yín, bàbá? Kí lẹ fẹ́ jẹ láyé? Kí lẹ fẹ́ jẹ? Kí ni tẹ́ ẹ fẹ́ jẹ tí ò jẹ́ kí ẹ fẹ́ sọ òtítọ́? Tẹ́ ẹ bí wo Tinubu, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ bá sọ ètò pè lótìtọ́ ọ̀rọ̀. Ẹ̀yin ni ẹ jẹ́ kí Tinubu mọ tó tọ́ tó yẹ kó ṣe. Ẹ̀yin labalẹ̀yìn ẹ̀ tẹ́ ẹ ṣe gulegule tẹ̀lé. Ọjọ́ tó ti lé yín dànù nípò gómìnà, tó ti yọ yín, tó bá jẹ́ pé ẹ ṣe strong tó ní, kí ló dé tó ń yọ yín? Ẹ wá fi ọ̀dọ́ ti yín lẹ̀, bẹ̀rẹ̀ sí ní ṣe gulegule tẹ̀lé bàbá Tinubu kiri nítorí tẹ́ ẹ fẹ́ jẹ. Bàbá, kí ló dé?
Irú ìgbé ayé wo lẹ gbé? Irú kí lẹ fẹ́ filẹ̀? Kí lẹ, báwo lẹ ṣe fẹ́ kí ọjọ́ ọ̀la Yorùbá gan rí, bàbá? Pẹ̀lú àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, kí ni ìdánilójú pé ọ̀la tó dáa wà fún ìran Yorùbá, bàbá? Kí ni ìdánilójú wípé ọ̀la tó dáa, brighter future, kó wà fún ilẹ̀ Yorùbá lọ́la? Àwa wọ̀nyí lẹ́dẹ̀ pè ní ọ̀la Yorùbá. Àwa yìí, abẹ́rò pọ́ mọ́ yín nìkan ní ọ̀la. Tó bá jẹ́ bí bàbá Awólọ́wọ̀ ṣe ṣe rèé, tó bá jẹ́ bó ṣe fìpìlẹ̀ lélẹ̀ rèé, ẹ̀yin wọ̀nyí ẹ̀ nílè débi tẹ́ ẹ dé. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ̀ nílè débi tẹ́ ẹ dé lẹ́ni, bàbá. Ẹ mọ̀ dájú, tí bàbá yẹn bá fi ọ̀rọ̀ ń ṣe tara ẹnìkan, tó ń ro tara ẹnìkan, tí ò ro ti mẹ̀kúnnù. Mo máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà wípé bàbá Awólọ́wọ̀, mistake tó ṣe ni wípé mo fẹ́ ṣe ààrẹ fórílẹ̀-èdè Nàìjíríà. Ìfẹ́ mẹ̀kúnnù ló ní débẹ̀. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ìtẹ̀mí mọ̀ ni mo fẹ́ mú ayé rọrùn fún àwọn èèyàn, òun ni bàbá ní débẹ̀ tó fi lé pé jẹ́ kí n ṣe ààrẹ Nàìjíríà títí títí bàbá yẹn fi lọ, tó fi dágbére fáyé. Àṣìṣe yẹn, MKO náà wá ó ṣe, Tinubu náà ra wọlé. Whereas Tinubu yẹn ti mọ òtítọ́, tòró mọ ibi tí Awólọ́wọ̀ ti ṣàṣìṣe, ó mọ ibi tí MKO Abíọ́lá ti ṣàṣìṣe. Ṣebí tí tóun bá tiẹ̀ kéré, Tinubu tó bá kéré nígbà táwólọ́wọ̀ rú, ṣèbó gbọ́tàn, ó kàwé. Ṣé ó tún jọmọdé nígbà tá MKO contest ni? Tí bá mọ ipa tó kó, a mọ iṣẹ́ ribiribi tó ṣe ní gbogbo àwọn àkókò yìí. Kí ló dé tó jẹ́ wípé gbogbo kíní wọ̀nyẹn, ṣé wọ́n sọ fún yín kó sá lọ lórí Tinubu ni? Kò sá lọ. Ẹ̀yin wọ̀nyí lẹ̀ jẹ́ kí Tinubu rójú ráyè láti rí ti ìran Yorùbá wò. Ẹ̀yin ni gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń wò mí pátápátá, reality lèmi ń sọ fún yín lẹ́ni. Ẹ kàn wọ́n lẹ̀ ń bá Tinubu jà ní àwọn onílù tó ń lùlù fún ròmìròmì Tinubu, inú abẹ́ ìsàlẹ̀ náà wà. Lára wọn ni bàbá Bísí Àkàndé, tí ò jẹ́ kí ọkùnrin yẹn, tí ò jẹ́ kó rí kankan ṣe. Tinubu is not an evil person. You are just looking at him as if he is an evil man. Àwọn èṣù láàlú ògiri òkò, àwọn ẹni ibi, àwọn ènìyàn ibi tí wọ́n rọ̀gbà yìí Tinubu ká, àwọn ní èṣù. Lára wọn ni bàbá Bísí Àkàndé yìí, bàbá tó kú má kú wọ̀nyí. Kí lẹ̀yin àti Ọbásanjọ́ ń jà sí? Olè olè jọlẹ̀ yín méjèèjì, àgbàyàjọlẹ̀ yín méjèèjì, ìjẹkújẹ yín, ojú kòkòrò nítorí àìní ìfẹ́ ọmọlàkejì yín, àìronú mẹ̀kúnnù kún ti yín, òun ló mú ìjà sáàrin gbogbo yín. Òun lẹ ṣe ń bára yín jà. Ìbá ṣe wípé ẹ ronú mẹ̀kúnnù, kí ló yẹ kó dá ìjà sílẹ̀ láàrin gbogbo yín? Bàbá Bísí Àkàndé, ẹ ti balẹ̀ jẹ́ jìnnà. Tẹ́ ẹ bá mọ̀, àwa sọ fún yín lẹ́ni. Ẹ̀yin gangan ní igi wọ́rọ́kọ́ tó ń dáná rú lọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ̀ jẹ́ kọ́mọkùnrin yẹn rí lé gbé, tẹ́ ẹ̀ jẹ́ kó rọ́nà lọ. Àwíjà ìwé ẹlẹ́kọ̀wé, ìwé wo lẹ́kọ̀ọ́? Ó lè níyín bàbá, àmọ́ tẹ́ ẹ fi ìwé ṣe, iṣẹ́ wo lẹ gbé ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ achieve láyé yín, bàbá, débi tẹ́ ẹ ti ń sọ pé ẹ kọ̀wé kan jáde? Ìwé tẹ́ ẹ kọ, ṣèbówó lẹ fi wá, popularity lẹ fi wá, bàbá. Ṣé àwa jọmọdé ni? Ajẹ́bébì ni? Tá a bá tiẹ̀ jọmọdé lọ́dọ̀ tí tájẹ́gbẹ́ ọmọ yín tàbí ẹgbẹ́ ọmọ ọmọ yín, tí ọjọ́ tó bí wa làwa bẹ̀rẹ̀ sí ní rìn ní àbájẹ́ bí àwọn àgùntàn tó bí lóòjọ́ tó dìde tó rìn ẹsẹ̀. Àwa náà ti gbìyànjú nílé ayé yìí. A ti lo at least, ọmọ tó ti lọ ọdún 10, lo 20 ọdún láyé, ó ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Hábà, bàbá, ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti ba ayé jẹ́, bọ̀nà jẹ́, bàbá. Kí làlámọ̀ rí ìwé tẹ́lẹ̀ ẹ̀kọ́? Ẹgbẹ́ Buhari wá, ẹgbẹ́ gbá wá, ẹgbẹ́ àwo wá, kán ṣáà lè rí yín, bàbá, kẹ́ lè rówó ṣàjọ náà, kán lè ní kẹ́ ẹ gbowó. Owó tó jẹ́ pé ọdún mélòó lẹ ìfẹ́ lò láyé, ìgbà mélòó ló kù fún yín tẹ́ fẹ́ lò? Bàbá, ẹ ṣe bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe ronú ọ̀la. Kẹ́ ẹ bá Tinubu sọ èyí tó ń pè lótìtọ́ ọ̀rọ̀, kẹ́ ẹ gbé jòkó, kẹ́ ẹ sọ òtítọ́ ọ̀rọ̀ fún ipe arákùnrin wá síbí yìí, jẹ́ kí orúkọ ẹ kó wọnú ìwé ìyè, kó lè máa sọ nípa tiẹ̀ títí láyéláyé. Tẹ́ bá lọ, ẹ ń pariwo presidency. Mo bí yín ní bàbá Àkàndé, ṣáàjì fúnra yín, ẹ mọ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí ni? Kí ni ìgbésẹ̀ tẹ́ gbé lórí constitution tí wọ́n fi ń rule wa ní Nàìjíríà? Ṣé constitution ẹni Tinubu fẹ́ lọ, tó fẹ́ lọ lò, tó fẹ́ fi ṣe president lé wa lórí? Tó bá lo constitution yẹn, kí ni àǹfààní tẹ́ fẹ́ rí jẹ́ bẹ́ẹ̀? Yàtọ̀ sí pé ẹ fẹ́ ṣe chief of staff, tàbí ẹ fẹ́ ṣe special senior adviser, tàbí ẹ fẹ́ ṣe special kìíní kan fún Mr President, ẹ tọ́ra yín jẹ ní bàbá, asán ní gbogbo ẹ. Ẹ get out. Ṣé ẹ rí bàbá? Ó sàn ìdùnnú mi tí bá rí àgbàlagbà Tó ń ṣe bí àgbà, inú mi a máa dùn sí wọn, èmi a máa yẹ́ wọn sí, èmi a máa pọ́n wọn lé, máa buyì kún wọn. Ṣùgbọ́n bàbá, ẹ̀yin gangan ní ìròmìromi tó màdàrú tó ń da gbogbo nǹkan rú lọ́dọ̀ Tinubu, torí information táwa gbọ́ ni pé kò sí tẹ́ bá sọ fún Tinubu, tẹ́ bá bá sọ tí ò gbọ́, kò sí àmọ̀ràn tẹ́ fún tí ò gbọ́. Ẹ̀yin ilẹ̀ sọ fún pé kó gbọ́dọ̀ jáde fún presidency. Ẹ̀yin ilẹ̀ sọ pé kó gbọ́dọ̀ ṣe president torí tẹ́ fẹ́ jẹ, bàbá, torí tẹ́ ṣàfẹ́ jẹ iná ni, torí àwọn ọmọ yìí náà ní ọmọ tẹ́ bí yẹn kán ṣáà lè fún ní nǹkan kankan fi ọ̀nà yín. Bàbá, ọjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo ẹ̀dá? Ẹ ṣe bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ ro tọmọlàkejì yín, kẹ́ ẹ ro mọ́ ti yín, bàbá, for God's sake. Kẹ́ ẹ ro àròjinlẹ̀ yìí pé àwọn kan wà tí wọn ò ní ìyẹ́ lára, tí wọn ò ní ohunkóhun tó jẹ́ àti jẹ oúnjẹ ẹ̀kan lójúmọ́ fún wọn tó jẹ́ ìlera. Ní èní eléni, ọmọkùnrin kan ó dédé baálé onílé ọlọ́nà, ó dédé rí mi, ó kú sẹ́kún. Ó ní kí n torí Ọlọ́run, ó ní kí n wo òun báyìí, ó lójú ti tì hùn, ó lóun kó ní kò sí kankan, ó ní kí ní kò wá wò títí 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 títí, ẹkún gan fẹ́ máa gbọ́n èmi fúnra mi, because ó ti rò ó pin tí irú ènìyàn bẹ́ẹ̀ yẹn tó bá lọ wò títí tí òun tó fẹ́ ṣe, tó gbé nǹkan jẹ tàbí tó gbọ̀nà Èkó lọ, tó lọ bẹ́ sí inú omi tẹ́lá gbé tó kọjá sí Third Mainland Bridge, tó bẹ́ sínú omi, ẹ wàá máa kẹ́dùn, ẹ máa ṣàánú ẹ̀. Òun ni mo rí o. Millions irú ẹ̀ wà níta, wọ́n wà nínú ilé tí wọn ò ní olùrànlọ́wọ́, tí wọn ò ní àgbẹ́kẹ̀lé kankan, nítorí tẹ́ ẹ kó wa sí, ẹ̀yin bàbá wọn, nítorí ibi tí ẹ tì wá dé. Ṣé ẹ rò pé dídìrín ni wá ní, bàbá? Ṣé ẹ rò pé àmọ́wọ́ ọ̀tún wa yàtọ̀ sósì ni? Níbi tí àwa dé dúró lé ní, ọmọ 20 years gan gbọ́dọ̀ sọ fún yín pé òun mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sósì. Ká má wàá sọ pé èmi tiẹ̀ ti ju 20 years lọ, bàbá. Mo mọ̀ ìgbọ́ ọmọ ọmọ ọlá jẹ́ sí ọmọ ọmọ yín làwa jẹ́ o, a mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe jọ́ ọmọ ọmọ yín tó, bàbá, ọjọ́ tó ń bí wa kọ́ la dìde rìn. Àwa náà gbọ́n díẹ̀ láyé, a ti rìn díẹ̀, ojú wa ti rí díẹ̀ náà, bàbá. Bí ò tiẹ̀ tó ti yín, bàbá, ojú tiwa náà ti rí díẹ̀. Kí ló dé? Kí ló ṣe yín tí ò ṣe nìkan rí, bàbá? Ipò iyì ló yẹ kẹ́ ẹ wà, káwa máa bu iyì kún yín. Tẹ́ ẹ bá fira yín sí ipò ọ̀wọ̀, kò sí wọn ò bí mẹ́tàlá ẹnikẹ́ni dáa kó dédé jáde kó lóun fẹ́ máa dún ìdúkùdù sí yín, kó lóun fẹ́ sọ̀sọ̀kùsọ̀ sí yín. Àwa kojú ẹ̀, á sọ fún yín pé kò gba ẹnu ẹ. Ṣùgbọ́n ẹ fira yín sí ipò iyì, ẹ fira yín sí ipò ọ̀wọ̀. Ẹ̀yin lẹ fẹ́ bà ayé Tinubu jẹ́. Ó dùn mí fún Tinubu pé òun fúnra ẹ̀ gan kò dára ẹ̀ ní. Ẹ̀yin lẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ rọ̀gbà yìí ká tẹ́ ń fún lámọ̀ràn burúkú tí ò dáa. Bàbá, you must be president. Kí ni president? Just a title. Shame on you. Gbogbo just a title. Owó ni Tinubu wá tí ò tí ì rí? Ṣé owó ni àbí personalities ni ò tí ì ní? Tàbí ká sọ pé èèyàn mọ̀ nìyàn láyé káàkiri gbogbo àgbáyé, ká sọ pé èèyàn mọ èèyàn, Tinubu ò ní. Bí ò mọ orílẹ̀-èdè tí Bọ́lá Ahmed Tinubu tá wọlé lórílẹ̀-èdè àgbáyé lè ní tí wọn ò ní recognize ẹ̀ pé èèyàn wọlé. Kí la bára wa ń fà? You must be president lórí pé kẹ́ ẹ ṣáà lè rí kankan dì mú, kán lè fún yín ní wáìwẹ̀, kán lè sọ yín di chairman níbí, kán lè sọ yín di chairman ọ̀hún. Ẹ mọ̀ pé ọ̀la yín lẹ̀ ń bàjẹ́. Tẹ bá rò pé ẹ tún kan ṣe sílẹ̀ fáwọn ọmọ tí tẹ bá ní kí tọmọ ọlọ́mọ máa bàjẹ́ lọ, tí yín gbọ́dọ̀ bàjẹ́ ní kò lè dáa. Ayé yín ò ní sunwọ̀n. Tẹ bá tún kú gan, ẹ̀yìn yín ò tún ní dáa. Òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá sọkúsọ ni. Ẹ study mi, ẹ gbọ́ àwọn fídíò mi, ẹ rìn mọ́ mi, kẹ́ ẹ súnmọ́, kẹ́ ẹ béèrè, kẹ́ ẹ wádìí mi. Ẹ mọ̀ pé ọmọ tó kọ́ tó gbẹ̀kọ́ lè mi. Ṣùgbọ́n ẹ ti sún wa kan gírí, ẹ ti lé wa lé wa, àríbi ságbà mọ́, ẹ ti tì wá kan èrò kiri, ara ti kan. Bàbá, ẹ lọ sọ fún Tinubu yín, ẹ gbé jòkó gẹ́gẹ́ bí àbúrò, torí ẹ lè bí Tinubu lọ́mọ, I believe that. Ẹ gbé jòkó bí àbúrò, kẹ́ bá sọ ìtàn pè ní òkodoro ọ̀rọ̀ wípé Tinubu wá dìde fún ìjà Yorùbá, jẹ́ kí ìran Yorùbá support yẹ. Ẹ̀yin fúnra yín mọ̀ náà tí irú Sunday ọmọdé yẹmọ Sunday Ìgbòho. Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ mi, mi ò pé Sunday ní ordinary person.
Mi ò pé ordinary person, ṣùgbọ́n tabatúníkàwò náà, ordinary person ni sí irú àwọn Tinubu yìí, ordinary person ni. Tabatúnwò náà, tí irú Sunday Igboho bá dìde, àtẹrú àtọmọ àtọnílé àtàlejò tí wọ́n tẹ̀lé, tí wọ́n gbọ́ kìkì ọ̀rọ̀ kan yìí pé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, tí gbogbo ayé dẹ̀ ṣí, tí wọ́n dẹ̀ tẹ̀lé yáyáyá, mélòó mélòó wà ní irú yín, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Bàbá Bísí Àkàndé? Mélòó mélòó ni kó jẹ́ irú yín ló dìde? Ẹ̀yin ò mọ̀ pé gbogbo ìran Yorùbá ló máa ya tẹ̀lé yín ni? Kò tí ẹ̀ wá ní ṣẹ́kù. Ṣé bá ṣe láwọn tó dúró sẹ́yìn tẹ́ ẹ̀ ń fún ní sílẹ̀ kan, tẹ́ ẹ̀ ń fún ní sílẹ̀ méjì, tí wọ́n ṣe ń pariwo 2023? Tó bá wá ṣerú yín ilẹ̀ dìde, kó ṣerú aṣíwájú ló dìde, á ò automatically á jẹ́ pé kò tí ẹ̀ ní sẹ́nikẹ́ni tá sọ̀rọ̀ 2023 mọ́. Ọ̀rọ̀ bá ṣe máa bọ́ lóko ẹrú la máa máa sọ. Gbogbo ìkọ̀nàkọ́nà ìhun ni gbogbo èèyàn máa máa sọ. Bàbá, ẹ fi taráàlú ṣe. Aráàlú sọ fún yín pé táwọn ń wá rèé, èyí dẹ̀ sọ fún wọn pé kán gbẹ́nu sọ̀hún, ẹni àfitẹ́ bá jẹ president. Bàbá, a kì í ṣe dìdìrín, à ń sọdà ẹbí wa. Yorùbá pé ó ní tá a bá bí, ó ní tá a bá bímọ, ó yẹ kó túnra ẹ̀ bí. Sunny Adé kọ́ lórin, bí a bí ni kò tó ká túnra ẹni bí, bí a bí ni kò tó ká túnra ẹni bí. Kábà ẹbí wa túnra wa bí, àtúnra wa kọ́. Bàbá, àgọ̀ àgbọ́n àwa dẹ̀ ń rí tó ń bọ̀. Ẹ̀yin ti dàgbà, kò sí kankan mọ́. Ìtẹ́ ẹ ní lẹ́nu òun ni tó yẹ kẹ́ ẹ ní sìn, tó yẹ kẹ́ ẹ ní òun ni àṣẹ tó yẹ kó sì wà lẹ́nu yín, bọ̀tẹ́ ẹ láṣẹ lẹ́nu mọ́. Gbogbo ẹ ti sọnù, jẹkújẹ ó ti jẹ́ kẹ́ sọnù àtẹnu. Bàbá, I am not sorry for whatever I'm saying. Kill me, torture me, ẹ torture mi, ẹ nà mí, ẹ pa mí, ẹ lù mí, ẹ ṣe gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe ba ayé Lady K jẹ́, tẹ́ gbé poison fọmọ ọlọ́mọ jẹ. Ẹ do whatever you want to do, your worst. The worst ẹ lè ṣe ni pé kẹ́ ẹ fìyà jẹ mí dé stage kan, kẹ́ wá ní ó yà ìṣẹ̀ wá pàṣẹ, tàbí kẹ́ ẹ ní ẹ lọ jẹ́ ká set ẹ up, ká kó bá ojúbọ. Tẹ́ bá tiẹ̀ sì dá yẹn wò, tẹ́ lẹ́fẹ́ kó bá mi, in fact, adájọ́ tó fẹ́ ṣẹjọ́ gan nǹkan mọ̀ kó ń gbàyàn ní ágùn kó ń gbàyàn lálejò. The worst you can do is to kill me, but mo ti sọ eléyìí o, kò padà sẹ́nu mi. Bàbá, kí ló dé? Kí la gbé tá a gbìn? Kí là ń gbé tá a ń jù torí Ọlọ́run? Bàbá, wọ́n ń pa àwọn ọmọ yín, àwọn tẹ́yìn tí ó leader tẹ́lẹ̀ ń ṣe leader lé lórí. They are killing them on daily basis. On daily basis ló ń pa àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá. On daily basis lẹ́ ń gbọ́ information yìí pé security threat nípa ilẹ̀ Yorùbá. Kí lẹ ṣe lé lórí? The only thing you can do is to say you want to launch a book, a book that is just for your own benefit, tó jẹ́ pé ara ẹ nìkan ló wúlò fún. Ṣé ìwé tó lọ launch, ṣé wọ́n kọ fún mi pé màá lò ní yunifásitì bí tí mo ti fẹ́ ṣe master? Wọ́n kọ fún mi pé àfi tí bá kàkí tó lè pass? Bàbá, tí ìwé ẹ fẹ́ fi wúlò fún mi, tàbí kọ́ fáwọn ọmọ primary school pé wọ́n gbọ́dọ̀ ká kán lè fi ṣe common entrance, àbó òun làwọn ọmọ secondary school fẹ́ fi ṣe WAEC? Bàbá, n tó máa benefit ara yín nìkan lẹ́yìn gbé gbọ́. Ẹ gbé tí mẹ̀kúnnù rò, ẹ rò lọ́kàn kẹ́ ẹ gbé Tinubu jòkó yìí pé kí la fẹ́ ṣe sí ní tí wọ́n ń sọ yìí. Òyìnbó ní there is sense in nonsense. Wọ́n sọ fún yín pé àwọn Fúlàní, àwọn àlejò, àwọn àtọ̀húnrìnwá, wọ́n fi ojoojúmọ́ wọ́n migrate wọlé Yorùbá. Wọ́n dẹ̀ ń wá tó hun ìjà, tó hun ìjà, tìbọ́ntìbọ́n, tó gun tó gun ni tí wọ́n ń pamọ́ sí gbogbo inú igbó wa. Ẹ̀ ń gbọ́ lójoojúmọ́. Tá a bá tiẹ̀ ń sọ, bá jẹ́ wóròbótò là ń sọ, tó jẹ́ nonsense là ń sọ, ẹ̀ ṣe wo sùn kẹ́ mú sense jáde nínú ẹ̀. Bàbá Àkàndé, Bísí Àkàndé, kẹ́ ẹ mú sense tó wà nínú nonsense táwa ń sọ, kẹ́ ẹ mú jáde, please, for God's sake. Bàbá Bísí Àkàndé, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin lẹ bá yé Tinubu jẹ́, ẹ̀yin lẹ bá tiẹ̀ jẹ́. Ó máa ń wáyé bẹ́ẹ̀.
Téèyàn bá wà ní ipò kan débi dé tó dé stage kan, wàá ní àwọn olùdámọ̀ràn tá wà lọ́tún, tá wà lósì, tá máa fún ẹ ní àmọ̀ràn lọ́tún lósì. Ṣùgbọ́n téèyàn bá máa ní àwọn olùdámọ̀ràn, ó yẹ kó gbàdúrà sí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, kó gbàdúrà pé kọ́lọ́run jọ, àwọn tó máa fún mi lámọ̀ràn tó máa ṣekú pa mí, Ọlọ́run má jẹ́ kán yà sẹ́gbẹ̀ẹ́ mi. Àwọn tó ń fún Tinubu lámọ̀ràn, àwọn tó ba ayé, tó fẹ́ ba Tinubu lórúkọ jẹ́, àwọn ló kó sọ̀ náà yàrá tó ba orúkọ ẹ̀ jẹ́. Ní tó wá jẹ́ kó ń dùn mí ni pé majority yìí lẹ mú òótọ́ tó wà bẹ́ẹ̀. Ẹ mọ òtítọ́ gbogbo tá à ń sọ yìí pé truly, èmi ń sọ ní gbogbo ìgbà, mo fi Ọlọ́run tó dá mi ṣe ẹlẹ́rìí, I don't hate Tinubu. As a matter of fact, mo fẹ́ràn ẹ̀, mo love ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ilẹ̀ jẹ́ kó mọ tó tọ́, torí Tinubu fúnra ẹ̀ fẹ́ràn Yorùbá. Mo dẹ̀ rí nínú ìṣe àtiwá ẹ̀ fẹ́ràn Yorùbá. Ẹ̀yin nítorí tẹ́ ẹ fẹ́ jẹ lẹ̀ ń fún ní àmọ̀ràn yìí pé bàbá, dandan sẹ́, o gbọ́dọ̀ ṣe president. Tó bá ti ṣe president tán, àṣẹ lè wá pín gbà yẹn. Tó bá ṣe president tán, àṣẹ lè wá pín. Kí làlámà ní president tó ṣe tí constitution jẹ́ kó lè ṣe anything láti favour wa? Ẹ jẹ́ ká gbé ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òní là. Ewele kọlà sẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òní là. Kí làlámà ní president tó fẹ́ ṣe tí constitution tí ò jẹ́ kó lè ṣe anything láti favour wa? Ṣé ẹ wá débẹ̀, ẹ ṣe lọ change constitution wọn? Ẹnìkan, mo sọ̀rọ̀ tí mo sọ ìfẹ́ nìkan, ó ní mi ò mọ Tinubu. Ah, ó ní is a master planner, he's a joker, he's a player, he's a this, he's a striker, he's that, he's this. Ó ní tó bá di president, ó lára gbogbo àwọn ọmọ Haúsá yẹn àti Fúlàní, ó lára wọn pa. Ó ní wọ́n á change constitution yẹn tipátipá. Ó kú sẹ́ẹ̀rì. Ẹ pẹ̀lẹ́ sà, aláìmọ̀kan ni yẹn, mọ kíní kankan. Ìbá ṣe pé mọ nǹkan ní ẹ̀ ní sọ tẹ́ sọ lẹ́nu. Ẹ̀yin fi ọmọ Fúlàní, ẹ fi wọ́n wé ọmọ Yorùbá. Ẹ fi ọmọ Fúlàní, ẹ fi wé ọmọ Ìgbò. Fúlàní lè fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ nítorí ìran ẹ̀. Kàkà tẹ́ ẹ máa fi ra Fúlàní, àwọn gan-an ni wọ́n á kówó lẹ̀ tí wọ́n á rà yìí. Mo dẹ̀ ń guarantee yín wípé kò sí magic tẹ́ ẹ lè dá. Ṣebí àwọn Afẹ́nifẹ́re, àwọn tiẹ̀ tí wọ́n torí wọ́n ti pé wálé, àwọn bàbá wa yẹn, torí mi ìmọ̀ bí tán kọ́ ọpọlọ wọn sí tẹ́lẹ̀, orí wọn ti wá pé wálé ń sìn. Àwọn gan ti understand tó ń ṣẹlẹ̀ náà. Mo dẹ̀ gbé kudos fún àwọn bàbá yẹn for that, pé àwọn gan ti ń ro àròjinlẹ̀. Ẹ má bínú statement bí o bá sọ pé orí yín ń pé wálé, kì í ṣe pé orí yín ò pé tẹ́lẹ̀ o, ẹ kàn sí lọ́nà ni o. Ó máa ń wáyé dáadáa bẹ́ẹ̀. Bí sọ pé orí yín ò pé, kò gba ẹnu mi, ẹ̀yin bàbá mi, kò gba ẹnu mi rárá láti sọ bẹ́ẹ̀ sí yín. Ṣùgbọ́n ẹ ti wá bọ́ sójú ọ̀nà sí i, ó wá múnú tèmi gan dùn sí ẹ̀yin Afẹ́nifẹ́re díẹ̀díẹ̀. Kò ì délẹ̀ o, torí ẹ sì dúró lórí restructure. Tẹ́yìn fúnra yín dẹ̀ mọ̀ yín pé restructure cannot work in Nigeria. It cannot even happen. Kò sí ọjọ́ tí àwọn ọmọ Fúlàní lè gbà fún yín láyéláyé pé kẹ́ ẹ restructure, láyé àti láìláì. Ẹ mọ̀ náà, ẹ̀yin fúnra yín mọ̀. Ìjẹ́bi sì ṣe bínú sẹ́yìn Afẹ́nifẹ́re nìyẹn, tí ìdùnnú tí mo ní sí yín tí ò fi tí ì délẹ̀. Mo dẹ̀ ń fẹ́ kó délẹ̀. Ẹ dúró lórí ọwọ́ yín, ẹ kúkú sọ fáàtì fún wọn kán gbọ́ pé ókè, Yorùbá nation, kó ní kálukú máa ṣe tiẹ̀, torí ẹ̀yin fúnra yín mọ̀ dájúdájú pé kò sí ọjọ́ àti Yorùbá nation àti restructure, kò sí eléyìí tí wọ́n lè gbà fún yín láyé. Ẹ mọ̀ náà, àwa ò dẹ̀ sọ pé kókè má dilẹ̀. Ìta wa ń bẹ̀bẹ̀ yín, tá à ń bẹ̀ yín fún ni pé kẹ́ẹ̀kan dúró, kẹ́ ẹ̀ sọ fún wa pé ẹ̀yin ọmọ wa wọ̀nyí, àwà lọ́dọ̀ àwà gbẹngbẹng fún yín. With your age, a lè sọ pé kẹsẹ̀ wàá máa bọ́ síwájú. Bíbélì clarify ẹ̀, ó jẹ́ kó yé wa. Ó ní ògo àwọn ọ̀dọ́ òun ni agbára wọn. Ògo àwọn ọ̀dọ́ òun ni agbára wọn. Ògo àwọn àgbàlagbà òun ni wú orí wọn. The glory of the youth is their strength, and the glory of the aged is their grey. Ìwú orí ni ògo tiyín, the strength òun ni ògo tiwa. Àwa ò sọ wípé kẹ́ ẹ wá tí wọ́n kó jẹ́ yìí lẹ́ máa máa dúró, kẹ́ ẹ máa sọ pé ayé no àtìlẹ́yìn yín gbọ̀ngbọ̀n, ká wọ ẹ̀yìn ká rí yín, òun làwa ń béèrè lọ́wọ́ tí káwa sọ yìí pé a fẹ́ Yorùbá kọ́ lù yín pẹpẹpẹ, kó jẹ́ òun náà máa bá lẹ́nu yìí bá yín táwọn ọmọ wa fẹ́ náà nìyẹn, òun la gbọ́dọ̀ tẹ̀lé. Ìta béèrè lọ́wọ́ yín nìyẹn bàbá. Lẹ́yìn yẹn, àfẹ́ kò sí kọ́ta demand fún. Bàbá, I've never been to America. Mi ò dé Canada rí. As a matter of fact, gbogbo overseas tí mo lọ rí láyé mi, Kútọ́nù ń bẹ̀ yẹn ni mo lọ rí, òun ní overseas tí mo lọ rí, Kútọ́nù. Mi ò dẹ̀ gẹrun plane lọ. Mo fo fence kọjá ni. Bí mo ṣe ń lọ, mo rí gutter. Gutter yẹn, wọ́n ní apá tọ̀hún, wọ́n ní Benin, wọ́n lápá tí bí wọ́n ní Nàìjíríà, wọ́n ní kí n sọdá. Mo bá fò ó, ẹ mo dẹ̀ fò. Mo ti travel out of Nigeria, but àwọn country tí mò ń dárúkọ wọ̀nyí, bàbá, àwọn ìgbé ayé ìrọ̀rùn tí wọ́n ń gbé, tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìjọba tí wọ́n ń ṣe níbẹ̀, ẹ máa rí àwọn ọmọ Yorùbá níbẹ̀ tí wọ́n jọ ń ṣe ìjọba, tí ara dẹ̀ ń tu onílé, tó ń tu àlejò, tó ń tu ọmọdé, tó ń tu àgbà. Kí ló wá dé tẹ́yìn fi wá ń bẹ̀rù pé Yorùbá ò lè dá dúró? Mo ń gbọ́ statement Ọbásanjọ́, mo wò ó, mo pòṣé, kò tí ẹ̀ wá jọ mí lójú mọ́, torí mo ti sọ tí mo fẹ́ sọ nípa bàbá. Èmi á rìn falala ni, ẹ̀yìn ìbọn yín pa mí. Ẹnì kan gbé kan tì mọ́ boot, kẹ́ fi yà jẹ́, kí ó kú dànù, kẹ́ fi mí gánṣẹ́. Kíní kan ni mo mọ̀ tó dá mi lójú: téèyàn bá ti ṣe, ó parí nìyẹn. Tó bá ti mí lọ sókè, tó mí délẹ̀, ó parí. Àná ti mọ̀ bẹ́ẹ̀ sún níná kò mọ̀, bẹ́ẹ̀ lúgí mọ̀ kò mọ̀, bẹ́ẹ̀ jù sómi tẹ́já jẹ́ kò mọ̀, bẹ́ẹ̀ jù sẹ́ ojú ọ̀run táwọn ẹyẹ ṣàjẹ́ kò mọ̀ mọ́. Tó bá ti ṣe tó lọlẹ̀, tó ti parí, ó ti tán náà nìyẹn. My father said it. Ọlọ́mọlúkà, mo ní, "Daddy mi," ó ní, "tí n bá kú, tẹ́ ẹ̀ bá rówó ra pósí sí mi, ẹ jù mí sí inú kòtò bẹ́ẹ̀." Ó lẹ́ni tó kú òmèyìn mọ́. Mo ti kú, mo ti lọ́ ń tèmi o. Mo ní, "Daddy, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ̀ ní kú." Èní ló pé ọdún 8 tí bàbá mi ò ti kú, tó ti bá tiẹ̀ lọ. Today makes 8 years tí bàbá mi ti kú. Téèyàn bá ti ṣe, ó parí nìyẹn, nothing more. Ẹ̀yin ọ̀rọ̀ wọn yẹn, bàbá, pé tẹ́ ẹ bá ti lọ, ó parí, nothing more. Wọ́n sọ pé nìkan padà wá sáyé, nìkan padà wá sáyé, bàbá ńlá ẹ̀rọ ní. Ẹni bá ti kú ti kú náà nìyẹn. Superstition náà, ẹnìkan jọ pé ẹni bàbá ẹ, bóyá ìgbà tí tírú bàbá Bísí Àkàndé bá kú, tó bá wá padà, wọ́n ní bàbá Túndé. Bàbá wo ló Túndé? Bàbá ti jẹrà, ó ti kẹ̀, eégún ẹ ti kẹ̀ níbi tó wà. Bàbá yín wo ló Túndé? Màmá yín wo ni ó bọ̀dé? Ìyá yín wo ló ń bọ̀dé? Ìyá ti kú ti gbẹ́, màmá mi ti kú ti pẹ́, ó ti pẹ́, ó ti tẹ́ kí mọ̀mọ́ tó bí mi tó ti lọ. Bàbá mi ó pọ́dún 8 lé ní, màmá tèmi ti pọ́dún 13 lọ́sẹ̀ tó kọjá. Tẹ́ ẹ bá ro àròjinlẹ̀ pé tẹ́ ẹ bá kú, ó parí nìyẹn, ẹ ní máa wo àwọn ìwà tẹ́ ẹ ń hù sí wa wọ̀nyí. Ẹ fẹ́ bà ọ̀la jẹ́ fún wa ni. Ẹ̀yin kọ́ lẹ lọ́la, Ọlọ́run ló lọ́la. Àwa ọ̀dọ́ ló dẹ̀ fún. We own the future. The future belongs to us. It's in our hands, and we will never allow you to dictate it or determine it for us. Never. Ẹ ní determine ẹ̀ fún wa. Bàbá Bísí Àkàndé, ẹ lọ ro inú yín, kẹ́ lọ ro èyí tó pè nínú, kẹ́ ro jinlẹ̀ jinlẹ̀ jinlẹ̀, kẹ́ kúrò nínú gbogbo yamayama tẹ́ ẹ ń ṣe. Ẹ pé àbúrò yín, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. No, màmá, ẹ tẹ bàbá mi, ẹ tẹ jẹ́ padà wálé, ẹ jẹ́ ń gbé sùúrù jẹ náà. Mo bẹ̀ yín, bàbá, ẹ ro ọ̀rọ̀ tí mò ń bá yín sọ ní ẹrù dáadáa. Tí Sunday Ìgbòho tó bá lè pariwo Yorùbá Nation, tí èrò tó pọ̀ tó yẹn yíya tẹ̀lé ní káàkiri gbogbo state, imagine kó jẹ́ irú aṣíwájú ló wá lead irú nǹkan bẹ́ẹ̀ yẹn. No, ẹ kàn rò ó. No, please think about it. Ẹ ro ọ̀rọ̀ mi. Sunday, mi ò máa mọ ibi tó lọ tó ti pín ₦1 rí. Ó mà wá sí Òṣogbo, kò mà pín ₦1 ń bẹ̀. Bí mi ò tiẹ̀ wá mọ́tò Òṣogbo délẹ̀délẹ̀, ó mà wá ṣe ní state mi tó jẹ́ mi ni mo coordinate ẹ̀. Bàbá, mi ò mà rí àmà fún ẹnikẹ́ni ní ₦1 pé owó rally tiẹ̀ rèé. Bàbá, mo mà tó rí tèkìtì dáadáa, kò mà sẹ́ni tó fún ní ₦1 pé gbowó rally tiẹ̀. Sunday Ìgbòho wá, àtẹrúgbó o, àtọmọ kékeré, àtàgbàlagbà, ẹlòmíín fi iṣẹ́ sílẹ̀, ó tẹ̀lé Sunday Ìgbòho torí kó ṣàgbẹ́ pé Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú, Yorùbá Nation. Tí irú ẹ̀ bá lè ní èrò tó yẹn, kí ni assurance pé gbogbo Yorùbá ò ní sí tẹ̀lé yìí? Torí bẹ́ẹ̀ bá máa sọ̀rọ̀, ẹni Yorùbá ṣòro, ìjà ṣòro ní ìjà Yorùbá ṣòro pé ẹ kíní kan ni o, ìgbà wo ni o. Èmi ò rányàn mọ́ lọ́wọ́ tí mo wà yìí o. Màá sọ tóníkálukú fún mo ń bọ̀ lórí Ààrẹ Ọ̀nà Kakanfò àgbọ̀ dẹ́ndẹ́ lẹ́nu tèmi náà, torí ẹni bá fẹ́ ṣe ọ̀ṣáká, kó ṣe ọ̀ṣáká.
Ẹni bá fẹ́ ṣòṣòkò kó ṣòṣòkò kó ṣòṣòkò. Mo ń bọ̀ lọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àrà mo ti sọ tèmi, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ránṣẹ́ síyàn. Ẹ ní àwọn ọmọ ogun lóríṣiríṣi, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń rán wọn níṣẹ́, ẹ lọ mú kẹ́ ẹ yanjú ẹ̀. Tẹ́ ẹ bá pa mí, ṣé yẹn máa dá agitation yẹn dúró ni? Moreover, níbi tí Ọmọlúkà tèmi bá dé, mo dúpẹ́ pé orúkọ mi ò bàjẹ́. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ń jọra mi lójú débi tí màá ti bà orúkọ ara mi jẹ́. Tí n bá sùn tí mi ò mímọ́ lẹ́nìí, bí ẹ bá gbàgbé mi, Ọlọ́run ọba gan ò ní gbàgbé mi. Ó dá mi lójú bẹ́ẹ̀, ó dá mi lójú bẹ́ẹ̀. Èmi á sọ títí èmi. Ẹ̀yin ní kẹ́ ẹ lọ tún wá yín ṣe. Ẹ mọ̀ mí, mi ní figbá kan bọ̀ kan nínú. Tó ẹ bá ń ṣe dáadáa, màá sọ pé dáadáa lẹ̀ ń ṣe. Mò ń sọ nípa ti Tinubu ni. Tinubu lójú àwọn kan bá èèyàn burúkú ni. Tinubu ò ń ṣe èèyàn burúkú. Àwọn igi tó fi ṣe ọgbà, àwọn ní òṣùná fún yá, àwọn ní ènìyàn burúkú, alátẹnujẹ ènìyàn. O dẹ̀ lè sọ pé o ládùváísà kó o má lè sì sí wọn. Kí wàá ní SS adviser tó ní wàá fẹ́ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Nígbà tí bàbá Àkàndé tó bá ń gbọ̀n belebelebelebele tẹ̀lé Tinubu kiri tó ń fún nímọ̀ràn, ṣé kí Tinubu má gbọ́rọ̀ sí lẹ́nu? Àǹtí Tinubu bá máa tó bá máa tún mind, tó bá máa rethink, kó padà lẹ́ni pé no, Yorùbá ni. Bísí Àkàndé, bàbá, ó wà lọ́wọ́ ẹ láti bá Tinubu sọ̀rọ̀ tó rà gbọ́ sí ẹ lẹ́nu. Ó dá wa lójú bẹ́ẹ̀. Tó o bá sọ fún tí ò gbọ́, jẹ́ kí gbogbo ayé mọ̀ pé bàbá Ayọ̀ Adébánjọ, ó ṣeé ṣe kójọ ọ̀rẹ́ yín ni wọ́n, ọ̀ ẹ̀gbọ́n àdánù ọ̀bọ̀ mo mọ̀ pé ẹjọ́ ń fẹ́ ni fẹ́re ni. Ẹ pé bàbá Ayọ̀ Adébánjọ, ẹ pé àwọn tó bá yẹ kẹ́ pé kẹ́ sọ fún wọn mọ́ màtí bá Tinubu sọ̀rọ̀ kò gbọ́ o. Moreover, ó dá mi lójú sáká wípé tẹ́ ẹ bá sọ fún Tinubu, tẹ́ ẹ là lọ́yẹ̀, tẹ́ ẹ ṣí níyè, ó máa gbọ́ sí yín lẹ́nu bàbá. Ṣùgbọ́n ẹ̀yin lẹ jẹ́ kí Tinubu gbọ́. Ẹ̀yin ni kí wọ́rọ́kọ́ tó ń dáná ẹ̀rú. Bàbá Bísí Àkàndé, mo ti sọ tèmi o. Èyí mo wí ní Yéésù wọn bá ṣe sí o, bẹ́ẹ̀ tí wí ní yóò rí. Mo ti sọ tèmi o. Màá fi àyè lẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, bóyá ẹnìkan àbí méjì àbí mẹ́ta kẹ́ ẹ pè. Mo ti sọ tèmi o. Ẹ̀yin celebrity, mò ń bọ̀ lórí yín. Ó dẹ̀ ní reason tó jẹ́ kí n fẹ́ wá. Mo ti ṣe fídíò kan fún yín rí. Mò ń bọ̀, ó ní reason tí mo ti fẹ́ wá sórí yín. Ẹ dẹ̀ máa bọ́ pẹpẹ lẹ́nu mi. Èmi mọ̀ pé ẹ̀ ń wo fídíò mi eléyìí tí mo ṣe yìí, either direct or indirect, ó máa dọ́dọ̀ aṣíwájú, adọ́dọ̀ bàbá Àkàndé. Mo mà mo ti ṣe findings mi débẹ̀ pé ìlà ṣàṣà ẹlẹ́ẹ̀kì rí wò bẹ́ẹ̀ wò àwọn tó súnmọ́ yín wò wọ́n wá fún yín lábọ̀. Èmi ò bú, mi ò bú bàbá Bísí Àkàndé o. Bàbá mi ò bú yín o, torí èmi náà fẹ́ dàgbà. Ṣùgbọ́n tá à ń sọ fún yín ni wípé bàbá, ẹ lọ tún wa yín ṣe, kẹ́ ẹ ronú ọ̀la, ẹ ronú àwọn mẹ̀kúnnù, ẹ ronú àwọn aláìléèyàn wọ̀nyí, ẹ ronú àwa tá a lè kọ́nà fi họra. Tí Sunday Igboho bá jáde tó sọ pé ìyà tó jẹ Yorùbá yìí tó gẹ́, tí gbogbo èrò ya tẹ̀lé, mò ń béèrè lọ́wọ́ yín bàbá Bísí Àkàndé, tí ẹ bá wá bá Tinubu sọ̀rọ̀ kó wá jòun ló dìde, ẹ mọ irú èrò tó máa tẹ̀ lásìwájú ni? Kò ṣẹlẹ̀ rí. Gbogbo Yorùbá máa tán ni. Nígbà táwọn Awólọ́wọ̀ gan ń ṣèjọba, a sì rí àwọn ọmọ Yorùbá tó ṣe ń takò tó sọ pé rárá. Ṣùgbọ́n tàṣíwájú bá dìde tó sọ pé Yorùbá fẹ́ bọ́ lákòókò yìí, máa guarantee yín wípé àti PDP Yorùbá àti APC, gbogbo wọn pátápátá lágbàgbé party tí wọ́n tẹ̀lé aṣíwájú. As far tó bá jẹ́ pé Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú, a fẹ́ dá dúró, a fẹ́ gbòmìnira, a fẹ́ máa dájọba ara wa ṣe, tó bá jóun ló ń sọ, máa guarantee yín ni wípé gbogbo àwọn tó wà ní PDP tó ń bá Tinubu jà, gbogbo wọn ló máa hàn sọ. Ẹ̀yin tẹ́ bá jẹ́ PDP tí bá parọ́, ẹ máa sọ fún mi, ẹ máa já mi pé rọ́ ló pa, torí mo mọ ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó bá mi sọ̀rọ̀ lẹ́yìn pé ìbá dùn kán ní àwọn tó gbéra wọn níjà kan bá lè gbé party party kánjọ kán gbàgbé party kánjọ kánjọ sọ̀rọ̀ Yorùbá. Màá dúró lórí ibẹ̀ kí n tó wá kó tó di topic kejì tí mo mú, tí mo kọ mọ́, tí mo kọ yìí, àkókò ti lọ, mi ò lè sọ mọ́. Ó mi pé máa fi ṣe special program nìyẹn, that is Yorùbá Summit, Yorùbá National Summit. Ẹ tí ì ṣe summit o, eléyìí tẹ́lẹ̀ ṣe nìbàdàn, àwọn mélòó lẹ pè? Èmi máa mo ti list àwọn tẹ́ fẹ́ pè tó máa wà níbi summit yẹn, mo ti list ẹ̀ jáde. Tẹ́ bá fẹ́ gbòkòdò ọ̀rọ̀, tẹ́ bá fẹ́ mú òtítọ́ jáde, ẹ wo àwọn Niger Delta, àwọn Niger Delta, àwọn Bayelsa, àwọn ìjọ, àwọn kankan, àwọn minor, àwọn minority Nàìjíríà yìí tán pera wọn ní Niger Delta area. Ẹ wo summit tí wọ́n ṣe. Gómìnà wọn dìde, ó sọ̀rọ̀. Gómìnà wà bẹ́ẹ̀, Dúróyè Dìrí, ó clear, ó sọ dáadáa ní tó sọ wípé ní táwọn èèyàn bá fẹ́ lòun fẹ́ ní títí òun. Ó ní ṣùgbọ́n á dáa tí Nàìjíríà bá lè tètè restructure. Ó ní ṣùgbọ́n tó bá kọ̀ tó restructure, ó ní kan táwọn èèyàn bá náà fẹ́, ó lóun náà máa support. Ó ní tán dẹ̀ ń fẹ́ ni pé kí Niger Delta kó dá dúró láyé ọ̀tún. Ó lóun dẹ̀ máa support wọn. Mo wo fídíò yẹn live. Ìtàn ń pè ní summit nìyẹn. Oyún inú wà bẹ́ẹ̀, àwọn youth wà bẹ́ẹ̀, youth from various organizations. Kì í ṣe pé ká pé youth tó ń ṣòṣèlú kẹ́ni kó wá represent mi, kò ní dáa fún irú ẹ̀dá bẹ́ẹ̀. Youth tó jẹ́ pé gómìnà ló ń fún lówó, youth tó jẹ́ pé olóṣèlú ni, kẹwàá ní kó olóhùn wá kó ó dìde wá sọ fún yín pé òun jẹ́ president Yorùbá Youth Organization, má sọ fún pé kò ní ra gbá fún, kò ní jèrè, kò represent mi. Mi ò mọ̀ nípa ti yín òwò tó ń wò mí, bóyá ìwọ ló represent ní tèmi o. It doesn't represent me. Ẹ pè gbogbo youth láti gbogbo parastatal, every organization tí youth bá ṣàti ń jẹ́ youth, send message to them. If it is two two representative, ẹ pè wọ́n. Ẹ má jẹ́ ìpè yẹn wá, máa tó palẹ̀ fún yín tí bá ti mú topic yẹn mọ́. Yorùbá Summit, gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè, gbogbo ẹ̀ ni mo list, máa sọ fún yín pátápátá. So kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ n fún yín lórí ọ̀fẹ́, ẹni tó bá fẹ́ pè. Call 07046092484, 07046092484. Mo ti pín yẹn. Ẹ jẹ́ ká gba ìpè méjì mẹ́ta ká round up torí àkókò wa. Ẹ òbí yẹn ti wà open bẹ́ẹ̀ yẹn, network yẹn ti clear bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kẹ́ tẹ́ bá pè bẹ́ẹ̀ yẹn, ó máa wọlé. Just two or three calls kákan fi dé tá a sọ ládé. Kẹ́ ẹ sọ fún mi pọ́mọlúkà eléyìí tó sọ yóò rí sọ bótóbótó ló tò léni. Ẹ̀mí náà tún lọ ṣàtúnṣe, máa lọ ṣe correction pé tó bá ti yẹ kí n ṣe. Yorùbá kúkú pé ó ní ọgbọ́n ọlọ́gbọ́n ni ò jẹ́ ká pàgbà ń wèrè. Ẹ sọ fún mi tí bá ṣàṣìṣe ní ìkúkú follow ẹ̀yìn dẹ̀ correct ara mi. Tẹ́ bá pàdé professor, a máa sọ fún yín pé learning continue. That means pé pẹ̀lú pé òun ti dé peak téèyàn kẹ́kọ̀ọ́, òun sì kẹ́kọ̀ọ́ náà ni. So àwọn èèyàn ti ń pè. Oh shit. Ó yá, ẹ pè, ẹ pè. Ẹ jẹ́ ká gbélé ìlú.
Power on.
Ẹ má bínú, mo fẹ́ sáré gbé sí Ẹ ṣe sùúrù fún mi, ẹ jẹ́ n gbé sí Bluetooth káwọn èèyàn lè gbọ́ yín.
Bluetooth mode.
Ó yá, à ń gbọ́ yín bẹ́yẹn o.
Okay, sir.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín, àti ń gbọ́ yín.
Okay, sir. Hello, sir. Ẹ káalẹ́ sir, láti Kuwait ni sir.
Ẹ ṣé o, ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí, yes sir, ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí ni pé àwọn Niger Delta yẹn náà, mo wo program wọn gbà tí àwọn bàbá yẹn tó ń sọ pé àwọn fẹ́ self determination. So táwọn bàbá wa yìí náà, tí gbogbo wọn bá lè parapọ̀, kán fi òṣèlú lẹ̀, kán tiẹ̀ wòyà táwọn èèyàn ń jẹ ńlé, kán fi òṣèlú lẹ̀, kán tiẹ̀ support wa. Àwọn táwọn lẹ́yìn ìrìn àjò náà kò ṣe kò easy fáwa náà bọ̀, torí pé ilé tí ò dáa òun ló jẹ́ káwa náà sá kúrò nílé. Kán tiẹ̀ ro àwọn tó wà ní Nàìjíríà tó ń suffer, kán ro àwọn tó wà ní ìrìn àjò. Gbogbo aláwa ló kù wá wípé ká padà wá sílé bọ̀ nígbà tí ẹ pé ilé ò dáa, tó ń kidnap àwọn èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀. Kán jọ ń torí Ọlọ́run, a fẹ́ bẹ̀ wọ́n ní kán jọ kán tiẹ̀ ṣàánú wa. Ìyà ń jà àwọn ọmọ Yorùbá gan kákàkiri. Kò sílùú tẹ dé lágbàáyé tí wọn ò ní rí àwọn ọmọ Yorùbá, tó fi dórí India. Kò sílùú tẹ dé tẹ̀ nígbà bá àwọn ọmọ Yorùbá ń bẹ̀. Kò dẹ́ ṣe kò
Ọmọ Yorùbá pè mí láti Afghanistan. Ọmọ Yorùbá ó pè mí láti Mo lọ́mọ Yorùbá pè mí láti Afghanistan.
Kí ló sọ, sà?
Afghanistan. Oh my God.
Ẹ ló kó tó tọ́ ni, kò sílùú, ẹ wò sà, àfi tá a bá fẹ́ máa parọ́ fúnra wa ni. Kò sílùú tẹ dé ní àgbáyé tẹ́ ní bọ́mọ Yorùbá ń bẹ̀. Kò sí tẹ́ ní bọ́mọ Yorùbá ń bẹ̀. Ìyà ń jẹ wá, kán jọ nítorí Ọlọ́run, à ń bẹ̀ wọ́n ni. Bàbá wa Tinubu, Bàbá ẹ̀ Swaga, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ padà wálé, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ẹ padà wálé, kẹ wá support àwọn ọmọ yín, ká tiẹ̀ gba nation wa, ká gbà káwa náà tiẹ̀ dá dúró.
Bàbá wa Nàìjíríà Swagger,
Ẹ́ I'm going to 40 years nísìnyí tó ń sọ pé Nàìjíríà máa da, ó máa da, ó ń bàjẹ́ sí ni, kò dáa. Ẹ́ lọ́dún wo ló tó fẹ́ da? Kọ́jọ́ nítorí Ọlọ́run, kọ́jọ́ kan wálé. À ń bẹ̀ yín lẹ́yìn bàbá wa tẹ̀yìn ọba.
Láti 40 years tó ti bí yín báyìí, Wọ́n ṣàṣọ padà dáa kò dẹ̀ dáa.
Nǹkan tí mo ní pé kí n dá sí nìyẹn sà.
Ẹ ṣe àdúpẹ́jọ. Wọ́n ládàá, wọ́n ládàá over 40 years, ẹ̀dẹ̀ dún ẹ̀dá S1. Ah, ẹ ṣeun, ẹ gbóhùn sókè. Ẹ mute tọ̀dọ̀ yín, ẹ mute tọ̀dọ̀ yín yẹn tẹ́ fi ń gbọ́ wa. Ẹ lè gbọ́ méjì papọ̀.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ ṣe, ẹ mute eléyìí tẹ́ fi ń wo fídíò, ẹ mute ẹ kẹ́ lè gbọ́ wa.
Ẹ káalẹ́ sà, ṣàlàáfíà ní sà.
Àlàáfíà.
Ẹ kú ètò sà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mo fẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ lórí sà.
Ẹ máa sọ, à ń gbọ́ yín.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ọlọ́ ok, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á bùkún yín náà, Ọlọ́run á fagbára yín dẹ̀tun. Ẹ ti try, Ọlọ́run á túbọ̀ fún yín lágbára sí tẹ́ fi try sí.
Àmín.
Ẹ jẹ́ máa sọ pé ẹ máa sọ pé ọ̀rọ̀ mi pọ̀ jù, but èmi á sọ bó ṣe yé mi sí. Nípa ọ̀rọ̀, at least àti máa ń sọ̀rọ̀ bàbá wa Tinubu náà, àti máa ń sọ̀rọ̀ wọn, at least àwọn leaders wa, àti máa ń sọ̀rọ̀ wọn ní ìgbà kọ̀ọ̀kan, bí ìgbà méjì, bí ìgbà bí mẹ́ta. Lójú tèmi lèmi ṣe rí, kò possible kí bàbá wa Ọbásanjọ́ kó jẹ lábẹ́ Nàìjíríà. Kò possible kí bàbá wa Tinubu kó jẹ lábẹ́ Nàìjíríà. Kò tún possible kí bàbá wa bóyá Àkàndé bí kó náà tó jẹ lábẹ́ Nàìjíríà. Mo mọ̀ pé kò lè easy fún wọn láti pé kán jáde kán sọ pé wọ́n support Yorùbá nation. Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀, torí tán bá jáde, tán bá ní pé wọ́n support Yorùbá nation, to be frank, ọjọ́ ẹni Fúlàní máa gbé wọn, torí wọ́n bẹ̀rù Fúlàní ju any other thing. Kì í ṣe pé kò wù wọ́n, wọ́n ṣe wà lójú tèmi pé kí Yorùbá lọ, but ojú táwa fi ń wò ó pé wọ́n lágbára yẹn, wọn agbára wọn ò débẹ̀, agbára wọn ò débẹ̀. Àdúrà tèmi gbà ní pé Ọlọ́run á gba Yorùbá nation, Ọlọ́run á gbà fún wa, because Ọlọ́run ọba nìkan òun ló lè gba Yorùbá nation, òun ló lè gbà fún wa. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa ọ̀rọ̀ ti Niger Delta, ẹni pé gómìnà wọn ṣé rí, Niger Delta yàtọ̀ sí Yorùbá, ó yàtọ̀ sí Yorùbá land. Anything concerning Niger Delta, ó yàtọ̀ sí Yorùbá land. Ṣé ẹ rí àwọn boys wọn ní Niger Delta, ẹ lọ kẹ lọ béèrè, àwọn governors wọn ló máa ń bẹ̀ wọ́n. Tó bá bínú tán, wọn ò bí Fúlàní dá. Tí Niger Delta bá bínú tán, tó bá bínú tán, ṣé ẹ mọ̀ pé Niger Delta lèmi wà, Niger Delta mo wà, but mostly àwọn Niger Delta, wọn ò support Igbo. Àìdẹ support mo àwọn àbí àwọn bó ṣe lọ, àìdẹ support Igbo wọn, òun ló dàbí pé ó fi ọ̀rọ̀ Biafra fi delay. But tó bá jẹ́ pé àwọn bọ̀bọ̀ wọn yẹn, tí gómìnà wọn tí ò bá bẹ̀ wọ́n, tó ò bá calm wọn down, tí àwọn boys wọn yẹn tó bá bínú tán, wọn bí Fúlàní dá. Buhari kan máa sá, ó máa sá, ó máa fi Aso Rock sílẹ̀ ni. So gbogbo eléyìí táwọn sọ wọ̀nyí, mú wọn pé at least àwọn ọmọ Yorùbá à ń ṣe kó lè yẹ wá, àdẹ̀ ń ṣe pẹ̀lú ọmọlúwàbí. But ó dàbí pé àwọn bàbá àwọn yìí, wọn ò dẹ̀ fẹ́ gba tọmọlúwàbí. Lójú tèmi, wọn ò fẹ́ gba tọmọlúwàbí, torí bàbá ní pé kọ́ máa bẹ̀ wọ́n, irú ẹ̀bẹ̀ wo la àti ìbẹ̀ wọ́n? Irú ọ̀rọ̀ wo lọ́n fẹ́ sọ tí wọn ò tí ì sọ sí wọn? Gbogbo respect ayé, wọ́n ti fún wọn respect ayé, wọn ò dẹ̀ gbà. So the next thing ni pé nǹkan táwọn náà bá ti rí, wọ́n á fèsì ẹ̀. But tó bá yẹ pé ti Yorùbá nation yìí, àwa máa lọ lágbára Ọlọ́run. So àwọn lè wọ́n lè bá Fúlàní lọ, wọ́n lè máa kọ́ lọ máa ṣe wọ́n Nàìjíríà wọn in anywhere tán bá ti fẹ́ lọ ṣe wọ́n Nàìjíríà. Ṣé ilé táwọn Ìgbò ń ṣe fún àwọn leaders wọn ní Ìgbò land yẹn náà, ṣé ó wù wọ́n kí Yorùbá máa ṣe? Ṣé wọ́n ṣe ń preach love, tá a ṣe ń preach everything, kí gbogbo wa ká lọ bì kan, wọ́n ọgbà? But èmi believe wípé tó bá yẹ pé Niger Delta ni, kò sí nǹkan pé èèyàn kan fẹ́ jáde, èèyàn kan fẹ́ máa preach love. Kò sí love here, no love. Torí tó bá ní kó fẹ́ máa preach love for morning till night, no one will listen.
Ok, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣé sà.
Ah, ẹ ṣé o. A sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ṣeun. Tó, ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan àbí méjì sí o, ká máa lọ. Ah, bàbá mi ti ń pè látẹ̀ẹ̀kan. Ìpè kan tàbí méjì, ẹ jẹ́ ká gbà sí. Ìpè kan tàbí méjì, ẹ jẹ́ ká gbà sí.
Óyá, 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 óyá. Ẹ̀hẹ́n, ẹnìkan ti gbàdúrà, ó ní may ọmọlúwàbí not kill us. Ọmọlúwàbí ń pa wá báyìí. Ọmọlúwàbí tá à ń ṣe ní gbogbo ẹ̀ la fi ń tú lọ báyìí. Bàbá mi, ẹ ti ń gbìyànjú látàárọ̀ láti pè. Ó yá, ẹ gbóhùn sókè, àti ń gbọ́ yín.
Ẹ kálẹ́, Ọmọlúkà.
Ẹ ṣeun, daddy mi. Kí lẹ rí sọ̀rọ̀ tá a sọ lénìí? Kí lẹ rí sọ̀rọ̀ tá a sọ lénìí?
Láti bẹ̀rẹ̀ títí dé òpin mo fi títí lẹ̀ o.
Ee, bàbá mi.
Mo dẹ̀ rí sí èyí. Ohun tẹ̀mí kan wá sọ ni pé
Network yìí ọ̀dọ̀ daddy ọ̀nà ni.
Ìgbà wo lẹ máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Summit?
Tọ́lọ̀ bá fún wa lórí ọ̀fẹ́, ó yẹ ká sọ lọ́la. Ó yẹ ká, mo fẹ́ ṣiṣẹ́ lé lórí lọ́la. Mo ń list gbogbo àwọn tó yẹ kó wà involve, òun ni mo ń ṣiṣẹ́ lé lórí, àti ẹni tó yẹ kó pe ìpàdé yẹn gbogbo, kó organize, àwọn organizer, gbogbo yẹn ni mo ń ṣiṣẹ́ lé lórí, ẹni tó tọ́ sí láti pe ìpàdé yẹn. So lágbára Ọlọ́run, a máa ṣiṣẹ́ lé lórí lọ́la. Ah, network. Wàhálà lọ̀rọ̀ network yìí o. Last call wa rèé o. Lẹ́yìn wọn àgbékọ́ mi mọ́. Ẹgbẹ́ òsókè, brother mi.
Ẹ káalẹ́ sà, Ọmọlúkà o.
Ẹ mà ṣe wọn, a máa dúpẹ́ o.
Ẹ kú iṣẹ́, kú ètò, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Ní àṣẹ Èdùmàrè.
Èmi mo send voice note kan sí yín láàárọ̀ nípa ẹ̀hún ètò tẹ́ ń ṣe ní àárọ̀ yìí báyìí, ní alẹ́ yìí báyìí. Ẹ kí ní kan lè fi kọ́ mọ̀ ní pé lóòótọ́ Yorùbá máa débi tó máa dé. Yorùbá ní pé ẹ̀hún ariwo ló máa pọ̀, ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀. Owó lè pẹ́, ó lè yà. Wọ́n máa sọ pé òkè kan bá àwọn bàbá yìí náà, gbogbo náà lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n torí pé ojú ọkàn wọn tó ti fọ́, òun ni kò yẹ kó jẹ́ kó máa jí kàtẹ́ pé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àbí pé wọn ò gbọ́. Àní nǹkan tó dẹ̀ yẹ kí Nàìjíríà ṣì wà bó ṣe wà, kó sì remain as one. Tí Nàìjíríà ti fi pín tipẹ́ ni pé ṣé ẹ rí ẹ̀yà tí Ọlọ́run dá yóò bá òun ni o. Bí Haúsá ṣe wà yẹn, Haúsá kò ń gbọ́ kò ń gbà ni. Bí Ìgbò ṣe wà, Ìgbò kì í gbọ́ kì í gbà ni. Ṣùgbọ́n Yorùbá lẹ́yìn máa gbọ́ pé ẹ̀ èmi ò fẹ́ wàhálà o, ẹ̀ èmi ò fẹ́ wàhálà o, Àníkẹ́ ẹ fílẹ̀, ẹ jáwọ́ nú, ẹ jáwọ́ lẹ́nu. Bí Yorùbá ṣe rí nìyẹn. Tó bá pẹ́ bí Yorùbá, bí Haúsá náà ṣe rí, Ìgbò ṣe rí, bẹ́ẹ̀ ni Yorùbá ṣe rí ni gbogbo àti pín lájọjọ́ yìí. Gbogbo irú àwọn Tinubu àǹkó yẹn tó ń ṣe dáadáa, tó ń ṣòṣì yẹn. Wọn bá wọn tó wọn yóò bá ti lọ wọlé lọ bá wọn. Tí ìṣèbá ó lójú ẹ gbogbo dáadáa tó wọ́n ṣe lẹ̀ Yorùbá yẹn, wọn lé dá sí. Wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yíbò torí pé weapon wá tí weapon ti wà ńlẹ̀ fún wọn. Ṣùgbọ́n torí pé irú èèyàn tí yóò bá jẹ́ olórí ìdágbà tó yẹ pé kò sí nǹkan tí wọ́n ti fẹ́ kò ẹ má dá lóhùn, ẹ má dá àwọn ojú tiẹ̀ lóhùn jàre, ẹ má dá àwọn èèyàn lóhùn kí ni kan òun lóhùn nǹkan tó fún wọn láyé jẹ nìyẹn. Ṣùgbọ́n kí ni kan wá ní pé bí Tinubu bá débẹ̀, Nàìjíríà máa wọ́n sì ni kò ṣe pè ó máa wọ́n sì sí náà ni. Ṣé ẹ rí àwọn tí ó ti wà gbangba yẹn pé Yorùbá Nation, ìgbà náà máa gbà pé kò sí kankan mọ́ ju pé yes. Nígbà ní ìsìn báyìí, 30% Yorùbá lè máa sọ pé ó yá, ẹjẹ́ á lọ, kí 70% máa sọ pé à lọ. Ṣùgbọ́n nígbà tí Tinubu bá débẹ̀, táwọn ni bó ṣe rí ṣe bí yẹ ẹ̀hún kí wọ́n Buhari ló wà ń bẹ̀ yẹn, pápọ̀ káwọn bandit tí ò káwọn terrorist tí ò káwọn Boko Haram yẹn, ṣé wọn lọ alẹ́ dé tápá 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 fẹ́ káwọn tó jẹ́ Yorùbá apẹ́ ò lè káwọn, kò ń ṣèpè tó ẹ̀fọn lẹ̀, ẹ jẹ́ kó débẹ̀. Báwọn bá ló máa débẹ̀, yóò débẹ̀. Tó bá débẹ̀ báyìí lójú gbogbo Yorùbá wá là pé yẹ no more Nigeria again. Èmi ò sọ ju ìyẹn lọ, nǹkan tó lè fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thanks. Well, a ní lè gbé call mọ́ torí àkókò, aago 9 ti lù. Mo dẹ̀ ti sọ fún wa pé mi ò kí ń fẹ́ kí ètò mi kó ju wákàtí kankan lọ. Tó ọ̀dà.
Bluetooth mode. Power off.
Ọmọlúkà ni mò ń jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín olólùfẹ́ mi o. Kò ní bàjẹ́ fún yín o. Ọ̀nà yín á túbọ̀ máa là. Ẹ jẹ́ ń bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ẹ dákun, ẹ torí tọlọ́run. Àwọn tó wà lọ́rùn mi tí wọ́n fẹ́ jẹ̀rẹ̀sì, wọ́n máa pọ̀ tán fẹ́ tán disturb mi fún nǹkan ọdún. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ ṣàánú Ọmọlúkà, kọ́ Ọmọlúkà náà lè ṣàánú àwọn tó yẹ kó ṣàánú. Ẹ torí Ọlọ́run, ẹ ṣàánú Ọmọlúkà, kémi náà lè ṣàánú àwọn kan. Ẹ.
Sẹ́rí, ẹ wò, ẹ wò, ìrẹsì rèé, wọ́n ti pín pín, wọ́n ti wá pín ní 5 5 kg. Káàtì ẹ̀rí bíi mélòó kan káwa náà rà ká lè fún àwọn tó bá yẹ ká fún. Ẹ dákun, ẹ help Ọmọlúkà. Bójú owó báàgì kan ló ní, send ẹ̀. Bójú owó báàgì 10, send ẹ̀. Bójú owó ẹ ká, at least àwọn tó bá jẹ́ wọ́n á súre fún yín, ọkàn wọn á súre, inú wọn bá dùn. Ẹ̀mí náà rí agolo 2 bùn bẹ́ẹ̀ tí màá ṣèjẹ, tí màá fi ṣe ọdún, àti èmi àtìyàwó mi àtàwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ mi. Ẹ dákun o, ẹ̀yin tẹ́ mi búmbú, ẹ̀ tún gbà ẹ̀ lẹ́tùn pé Ọmọlúkà tún ti tọrọ o. Tí n bá tọrọ, ó dájú kí n lọ jalè o. Tẹ́ bá gbọ́ pé mo ja ẹni jalè ló bọ́ ọmọ jẹ́ o, ìyìn jalè o. Ẹ̀yin olólùfẹ́ mi ni mò ń sọ fún. Ẹ nawọ́ sí i kémi náà rí nǹkan fáwọn èèyàn fún December. Kò ní bàjẹ́ fún yín. God will bless you. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Lágbára Ọlọ́run, tí n bá ń padà bọ̀ lọ́la, special topic yẹn máa mú wá about the Yorùbá Summit. Òun la máa sọ̀rọ̀ lé lórí lọ́la, Yorùbá Summit. Jẹ́ sáré note nǹkan kan kó tó di pé mo gbàgbé. Yorùbá Summit, òun là ń bọ̀ fún lọ́la. Màá tú palẹ̀ nǹkan tí ẹ̀ ń pè ní Yorùbá Summit yẹn, bó ṣe jẹ́, gbogbo ẹ̀ ni màá tú palẹ̀ fún yín lọ́la. Lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, láṣẹ Ọlọ́run. Tó àní rí ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà lórúkọ mi tèmi ń jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì pín program yẹn, pín ní Facebook, ẹ pín ní YouTube, ẹ pín, ẹ share, ẹ fi comment síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà mi ni mo ti pin síbẹ̀ yẹn. Ẹ̀yin tí YouTube náà, mo ti pin ní nọ́mbà síbẹ̀, 07046092484. WhatsApp nìkan ni ṣáádà kẹ́ send message sí mi tàbí kẹ́ ẹ pè. Tẹ́ bá pè tí mi ò pé, ẹ message mi pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Tí n bá ti rí message yìí wò pé o fẹ́ bá mi sọ̀rọ̀, má kì í yẹn padà. Mi ò ń fi yẹn ṣeré. I will call you. Etí ò dẹ̀ ní gbọ́ méjì. Tá a bá ń receive call lórí eléyìí, tí eléyìí wọlé, mi ì ní gbé kan síbí kí n gbé kan síbí. Màá gbọ́ kan tán kí n tó lè gbé kejì. So ẹ̀yin tí mi ò gbé call yín gbà tẹ́ bá pè, ẹ gbọ́dọ̀ fi bí ṣe ìbínú sí mi, kì í ṣe ẹ̀bi mi ni. So ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o, kò ní bàjẹ́ fún yín o. Láyọ̀ la tún máa pàdé lọ́la. Ọmọlúkà ni mò ń jẹ́, èmi gangan ni o. Èyí ló máa pọ́dún 8 tí bàbá mi pé ọmọ òrukàn. Ìyá mi dẹ̀ ti kú náà. Ayé mi o. Omi jẹ́ pọ̀jù mi o. Daddy mi o, bàbá sójà ó ti lọ. Ògbórógbòró lóògùn sáwò yága yigi ọmọ apẹran sọ̀wẹ́ láyìíkọ́ yága yìí kẹ́rin gbójú mi pọ́n, mo ti sunkún lè ní darí. Ayé mi o. Àwọn kan sì ní daddy, wọ́n sì ní mummy. Mummy wọ́n ti dàgbà, daddy wọn náà ti dàgbà, bọ̀ wọ́n máa ń rí daddy lọ bá ń lé àti mummy. Èmi ò réyàn lọ bá ń lé mọ́. Daddy ti lọ, mummy ti lọ. Ayé mi. Ẹ ṣàánú mi, ẹ pity mi náà, ẹ pẹ̀lẹ́, ẹ sọ pé kí n pẹ̀lẹ́, ẹ sọ pé kí n pẹ̀lẹ́. Ẹ ọ̀gá o. Dúpẹ́ Ọlábọ̀dé Ajífọwọ́bajé, màá reply yín, ẹ má worry. Tó ó dìgbà kan náà o, ẹ ṣeun.